Night of 1,000 praises, àṣálẹ́ 1,000 ìyìn. Bẹ́ẹ̀ ṣe máa máa gbọ́ bóyá máa máa kí ńlẹ̀ nìyẹn lọ́tún lọ́sì, from top, from down. Mo ní six dimension ní àti kọjá three dimension, 3D, 6D lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń wò lókè, ẹ máa wò ó sàlẹ̀, ẹ máa wò lọ́tún, ẹ máa wò lọ́sì, ẹ máa wò wájú, ẹ máa wò lẹ́yìn. That is cube. Ó di six dimension, 6D. Èélè bò síre gàyàyà ẹ̀mí sọ mílẹ̀ náà ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Mo ní yóò lè ń jọ Sátidé o, ọjọ́ Sátidé ọ̀sẹ̀ yìí, ọjọ́ 21, 21st of December 2019, ní dédé agogo 5. Ọ̀fẹ́ lẹ́bùn, ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ló mímu, ọ̀fẹ́ ló gba máikrófóònù tí wọ́n gan kọrin tó lùlù yẹ́sìkẹ̀. Night of 1,000 praises, àṣálẹ́ 1,000 ìyìn. Afẹ́ fún bàbá ní 1,000 praises lálẹ́ ọjọ́ yìí. Ẹjẹ́ àjọ dánwò lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, gbogbo yín la pè yẹ́sìkẹ̀. Dẹ́yẹ pé lálejò TV lẹ́wà o, níbẹ̀ la ti ń dábí ẹni láti ń rọ̀ bí òwe. A tún ti dé lónìí lórí ètò Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá rèé. Mo ní Baltimore làá fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni, Ṣọ́wọ́nyá lẹ́tọ̀ tó ń datẹ́kùn láàmú. Ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn sà, èmi gbọ́ níbẹ̀ ni mọ̀ sẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ ń ẹ̀yin àǹtí mi, ẹ̀yin bẹ́ẹ̀rẹ̀ mi gbogbo mi chichọ́ àkúntàn mi chọ́chọ́ píchọ́rọ̀ chọ́chọ́ ẹ̀ chọ́ chọ́chọ́. Mo níyẹn ń gbọ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Kérébò kérébò kánà ẹ̀rọ yàgàyà ẹgbà. Ìwọ náà di odi mú. Jésù fẹ́ dé. Nǹkan tó sọnù, Jésù fẹ́ dé. Di odi mú o, ó di póòlù. Bó o bá dodi mú, tó di póòlù mú, Jésù fẹ́ dé kánkánkánkánkánkán. Night of 1,000 praises tàlàfẹ́yìn náà, Ọlọ́run náà ni, Ọlọ́run ọba ni, ọba tó dá wa sí láti January títí wọ December. Kí wá ló ṣe mí tì ní sọpẹ́? Kí ló ṣe mí tì ní jó? Kérésìmesì ń bọ̀ láìpẹ́ yìí, ọdún ayọ̀, ọdún olówó. Èélébò sàrẹ̀ àràdà. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, tí n bá ní mọ̀ sọ gbòòrò Olúwa. Ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, yẹ́sìkẹ̀. Ẹ.
Wò ó, ẹ jẹ́ pàdé lọ́ọ̀nì 21st of this month ní 1710710 Marriottsville Road ní o. Ẹ jẹ́ pàdé ńbẹ̀ ńbẹ̀ láti jọ yin Olúwa, láti dúpẹ́ lọ́wọ́ bàbá God fún gbogbo oore lóye fún wa nínú ọdún yìí. Hey! Ìwọ tó rò pé bàbá ò tí ì ṣoore fún ọ lọ́dún yìí, ìwọ jẹ́ àpàdé ńbẹ̀. Ó rí i pé oore bàbá pọ̀, oore aláìlẹ́gbẹ́ ni. Yé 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 yé.
Àtúnṣeré àṣebà fọlọ́run adé àtúgbórí ìtàjọbọ dídé Tadé ìbá fọlọ́run ìbá fátóbi ju Ọlọ́run àṣẹ̀dá ayé àjùbà rẹ o, àṣẹ ọlọ́ba bàbá o, àṣẹ ọlọ́ba Jèhófà tó ráwọ̀ dàṣẹjẹṣẹ tí ràn wá làwa lọ jẹ́. Ìwọ ládùn tó bẹ́ nínú orin wa bí ó sì yọ kíní kan ò lè ṣe ìlú ò lè dùn orin ò lè kọ́ agogo ọdún ṣẹ̀kẹ̀rẹ̀ ò ta ìwọ nìkan ló ń jẹ́ mi ní òhe tá ló lè bá ọjọ́ orúkọ kò sí àfiwọ́ Ọlọ́run nìkan.
Kábíyèsí nìkan náà ni ta ló lè bá jórúkọ? Nobody meant. Ohun tí Night of 1,000 Praises dálé lórí nù o. Ká yin Olúwa, Olúwa tó dá wa sí, tó pa wá mọ́, tó ṣojú ẹ̀tọ́ mọ́lẹ̀ sí wa lára. Èé bàṣúlẹ̀ déndèrè à.
Òwe kan sọ pé bọ́ba kan òkú ọba kò jẹ́ àṣìpá òwe ní iṣẹ́ Ọlọ́run mà tóbi jèrò ẹ̀dá lọ. Ìṣojú ayé dásùkì la ṣe fi máa sì dòjọba lójú rẹ̀ kò dẹ̀yìn gbé o, kò dẹ̀yìn gbé o. Tá a bá fi gbé àti kára wọn gbogbo ta ló máa mú ni kò sóhunkóhun. Ibi tágbàgbé dúró lọ́mọdé ń bọ̀ wá bá àṣẹ Ọlọ́run màmá ní ẹ̀dá kan ò lè yí padà. Ọlọ́run àwa ló dá wa o. Tàyè kẹ́yìn tàdégbòdù tàjọdé àkọ́dọ́ Ọlọ́run làwa nílé orin ẹ wá wò ó èrò wá wò làjà ń wò. Sọ fẹ́ni tó dúró sọ́wọ́ tún wípé bó o fẹ́ bó o kọ̀ ń ó ga jù ọ́ lọ má jẹ́ ojú bẹ́ẹ̀ lọ. Thank you. Ẹni yẹn gangan ni
Ara rú àwọn praises tẹ́ máa bá pàdé rèé o. Mo sọ fún yín pé àwọn olórin tó ń bọ̀ wọ́n mọ̀ pọ̀ Wọ́n fẹ́ tó twenty seven Wọ́n fẹ́ tó 27.
Ṣé gbàgbọ́ bẹ́ẹ̀? Ọlọ́run Olódùmarè lọ́ba tí gbogbo wa ń sìn. Àti mùsùlùmí.
Ẹ wò ó, ara wọn rèé, ara wọn rèé, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀.
Ṣebí jáde yóò bá lọ́ba tí gbogbo wa ń ké sí.
Àbà.
Ẹ wá máa gbọ́ ẹni tó bá mọ̀ pọ̀ Ọlọ́run Olódùmarè ọba kọjú wọ́ọ̀tún ẹ sókè báyìí ju sókè sọ pé I just want to say.
Bàbá o.
Bàbá o.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ti láwọn olórin tó ń bọ̀ yọ kọjá bẹ́ẹ̀.
Ẹ ṣé. Ọ̀rà ẹjọ́ tẹ́niyàn sọ̀rọ̀ Jèhófà ẹjọ́ tẹ́niyàn sọ̀rọ̀.
Ẹ ju ogun ẹ lọ.
Ẹjọ́ tẹ́niyàn
Ẹjọ́ táyé sọ lọ bàbá mi Jèhófà ẹ jù lọ. Ẹ ara pẹ́ táwọn dá lọ́wọ́ Ọlọ́run.
Ẹ tó
Ara pẹ́ táwọn dúró bàbá Jèhófà nù yẹ́sì kẹlẹ́bà.
Lẹ́ni àwa pẹ̀lú ẹ̀gbọ́n wa ọba orin káfàtà ṣèdọ̀bí Sáyidì ẹ̀gbọ́n wa ni Òṣùpá Sáyidì tiwọn ni.
Àwọn àtòṣùpá lọ́jọ́ kẹlẹ́ yìí, ṣùgbọ́n níjọ́ yìí tá ń bọ̀ yìí níjọ́ Sátidé, olórin tá ń bọ̀ ń bẹ̀ wọ́n lulẹ̀ pa. Bàbá wa Rẹ̀mí Adéròjú ń bọ̀ ń bẹ̀, alága PMAN Ọ̀yọ́ State, wọ́n ti kalẹ̀ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ẹgbà bẹ́ẹ̀.
Ẹni tó jókòó tì í ní kẹ́ ẹ nà sí
Délé Thomas alóyin lóhùn gbòógì master láti Houston, Texas, ó ń bọ̀ ń bẹ̀. Mariel Akínbóyè ń bọ̀ ń bẹ̀ o, èmi ó kọrin. Gideon Ládìpúpọ̀ ń bọ̀ ń bẹ̀. Bàbá wa Máyọ̀bá ọjọ́ ọmọ wọn ń bọ̀ ń bẹ̀, alágbàwí mi. Ìyá wa Rúùtù Àpáta, màmá kọ́mí ọmọ sẹ́fò, ìyá mọ̀ ń bọ̀ ń bẹ̀. Tósìn Ọláyẹyẹ wọ́n ń bọ̀ ń bẹ̀ o. Lè ṣe jẹ́ John Iniobong wọ́n ń bọ̀ ń bẹ̀. A a a a a mo ló máa yẹ kí ni yóò lè yọ kọjá bẹ́ẹ̀ yọ fà látàdá ní ẹ̀yìn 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 ẹ̀ẹ́sẹ̀.
Ó tó dá wa sí o, ẹgbà òkan lọ lọ́wọ́ mi. Mo ṣe alábàá Ọlọ́run àgbáyé.
Èmi kan ṣe ọlọ́ba bàbá gọ́ọ̀dù.
Ọba lè wí léṣe, ọba lè ṣe lè wí.
A lè wí lè ṣe, a lè ṣe lè wí. Ọba dàgbà má pàròyè, ẹ̀rù jẹjẹ létí òkun pupa, kábíyèsí alágbára ńlá, yes.
Ọgbàmùgbàmù ojú ọ̀run ó ṣe gbámú. Ọba tó lágbára lójú ẹni tó lágbára lójú ara wọn. Tó o bá ṣe ta ló tó bí ọ, bó ṣe ta ló tó bí ọ léèrè. Akiri sórí aṣọre má kù síbi kan ní tí tóbi mà ní orúkọ rẹ̀. Ọba dání má gbàgbé wà wọn àkókò inú igbó bí wọn láwọn lè dádé. Ó yani lẹ́nu àwọn ọpọlọ láwọn lè sílẹ̀ kàwúrẹ́bẹ́ ó wẹlé yìí jẹ́. Ẹgbọ́n, ta ló jẹ́ fọdún àkókò gúnyán? Ta ló jẹ́ sílẹ̀ ọpọlọ sámọ̀rẹ̀ lọ́rùn? Àbí ta ló lágbára kan lẹ́yìn Ọlọ́run mi? Ọba tó pàṣẹ fún iná tí iná fi ń jó, ó pàṣẹ fún gbogbo ògùn pé kó parọ́rọ́. Tí tóbi mà ní orúkọ rẹ̀, ọba dání má gbàgbé. Ìbọn Ọlọ́run yẹlẹ̀ bàjẹ́ ọkọ́jú àtọ́bàjáyé, ọba lápá kábíkábí, òkìkí kìmọ̀láyà, ọbẹ̀ ẹ̀rù jẹjẹ, oníkìkí àkìtàn, olórúkọ tí ò ní pẹ̀ẹ́kún, afọ̀mìgẹ́ ní ìṣíwájú àtẹ̀lé ìkẹyìn, ọba tó mọ bẹ̀rẹ̀ tó sì tún mọ gbogbogbò, ọba tí ò gbani sí, ọba tí ò lani sí.
Àwọn arákùnrin yìí wọ́n borí ti Olúwa o.
Ọba tí ò pani sí, ọba tí ò kẹ́ni sí.
Ẹ wò báyẹn kí bàbá gọ́ọ̀dù eré mi sì ń wú. Ẹgbórí yín wá, bàbá náwó fún yín, ẹgbórí yín wá, ẹgbórí yín wá, ẹgbórí yín wá.
Ọba tí ò wó ní ti, ọba tí ò gbani ti, ọba tí ò wó ní ti, ọba tí ò lani ti, ọba tí ò ṣe ní ti, ọba tápá yóò lè ka èmi ò rò físà tó lè mọ̀ lọ́wọ́ ọba, ọba tó gbẹ́nu afẹ́fẹ́ pitú yìnwó, ọba tó dára bí jùlọ.
Orí mi ń wú. Oríkì bàbá mi náà ń kí ẹ wò ó, ẹnìkan ń bọ̀ níjọ́ tí ó foríkì Ọlọ́run fún wa. Tósìn Ọláyẹyẹ yóò koríkì Jésù, eré yín gan wù ú. Ẹ jẹ́ jọ pàdé ńbẹ̀ o, ẹ jẹ́ jọ pàdé ńbẹ̀ Saturday 21st of December 2019. Ọjọ́ 6 òní ni àti polongo ẹ̀, ọjọ́ ti pẹ́, ó ti wọlé kanlẹ̀, ó wọlé kanlẹ̀ gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ ti ẹ̀jú kéde ẹ̀sìn náà kó tó di pé à ń lọ, kó ju kéde rẹ̀ sí, torí pé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ inú ọ̀rọ̀ tó kàn lọ́wọ́ lónìí nù, torí pé ọjọ́ mélòó ló kù? Ó kù ọjọ́ 6 tá a fi máa lu agbami program yẹn yẹsìkẹlẹ̀ yẹsìkà kẹlẹ́bẹ̀ mọ́sìkàlà yẹ̀dà ẹ̀ ìwé jẹ́nu ẹ̀mọ́jọ yà yín lẹ́nu ẹ̀ ó fèdè fọ̀, ìṣe fèdè fọ̀ yìí yẹsìkẹ̀ fèdè fọ̀ yìí last session. Alright, ẹ gbà láti ilé agbára onda onda, ẹ bá ti sókè, ẹ ti sókè, alright.
Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo máa ní fún ọ. Àwa yọ̀ níwájú rẹ̀ nítorí pé ó fẹ́ wa o, ògo.
The purpose of my living is to praise God, for the Lord is good and his mercy endureth forever. Babalonta Production in conjunction with Dayo Agboola Radio TV present Night of 1000 Praises 2019. Date Saturday 21st of December 2019. Venue 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Time 5 p.m. Our guest artist Ruth Apata, Mayowa Ọjàọmọ, Mariel Akinboye, Baba Dinobu, Gideon Oladipupo, John Iniobong, Tosin Olayeye,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
And other anointed songs ministers. Host Samis Dayo Agboola. There will be Santa Claus to give Christmas gift to both kids and adults. There will also be Santa costume parade. Come in your Santa's dresses. For more enquiries, please call 443-760-8578 or 443-653-4434. Ohun rere ni láti máa yin Olúwa nítorí òun nìkan ni gbogbo ògo jẹ́ tirẹ̀. Ìdí rèé Bàbá ló ń ta production pẹ̀lú àjọṣepọ̀ Dayọ̀ Agboola Radio TV ṣe àgbékalẹ̀ alẹ́ ẹgbẹ̀rún ìyìn ti ọdún 2019 pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí, àwọn bíi Ruth Àpáta, Máyọ̀wá Ọjà Ọmọ, Mariel Akínbóyè, Bàbá Dinobu, Gideon Ọ̀làdìpúpọ̀, John Iniobong, Tósìn Ọláyẹyẹ,
Délé Thomas, Rẹ̀mí Adéròjú, Ṣeun Marcus.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni Bàbá Kérésì máa wà níkàlẹ̀ láti fi ẹ̀bùn.
Fún àwọn èwe àti àgbàlagbà. Àǹfààní tún máa wà láti wọ aṣọ bàbá kérésì tiyín. Fi ṣàkóso yan fanda lọ́jọ́ yẹn. Ní ọjọ́ Saturday, ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2019. Gbọ̀ngàn ìpàdé ní 10710 Marriottsville Road, Randallstown, MD 21133. Ní agogo 5 ìrọ̀lẹ́ ní gbogbo ètò ti máa bẹ̀rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè nọ́mbà yìí: 443-653-4434 tàbí 443-760-8578. Alẹ́ ẹgbẹ̀rún yìí ti ọdún 2019 ó máa lẹ́tìkẹ́, ẹgbà bẹ́ẹ̀.
Torí náà, tìyìntìyìn la wá sọ́dọ̀ rẹ, Ọlọ́run wa, Ọlọ́run tó ní gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́. Tìyìntìyìn la wólẹ̀ níwájú rẹ, bàbá.
Yẹ́sìkẹ́, tìyìntìyìn láwọlẹ̀ níwájú bàbá God, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Tìyìntìyìn láwọlẹ̀ níwájú rẹ̀. Níjọ́ Sátidé, tìyìntìyìn la máa mọ́pẹ́ wa wá. Orin ọpẹ́, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, àṣálẹ́ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises. Yẹ́sìkẹ́, bóyá máa ṣẹlẹ̀ nìyẹn. Adégbòdù, Adégbòdù, ẹ bá ń gbé sókè, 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 gbé sókè kó máa rolé.
Olórí ogun.
Asọ̀rọ̀ máa yẹ jẹ́ ìró Olúwa o.
Ẹ̀yin obìnrin, ṣẹ́hùn Olúwa o, àbẹ́yìí òró Olúwa ọba àwọn ọba.
Asọ̀rọ̀ máa yẹ. Asọ̀rọ̀ máa yẹ jẹ́ ìró Olúwa.
Ẹ̀yin tó ṣùpá, ṣẹ́hùn Olúwa o, àbẹ́yìí òró Olúwa. Bàlókì ló wí, bàlókì ló wí.
Asọ̀rọ̀ máa yẹ.
Olórí ogun.
Asọ̀rọ̀ máa yẹ jẹ́ ìró Olúwa o.
Gbogbo ọkùnrin, ṣẹ́yìn Olúwa o, àbẹ́yìí òró Olúwa ọba wọn.
Asọ̀rọ̀ máa yẹ. Asọ̀rọ̀ máa yẹ jẹ́ ìró Olúwa.
Òṣùpá kan wí pé nínú ilé lèmi wà tí mo gbọ́ kìkì Ọlọ́run ògo.
Akiri ṣoore.
Ó
Akiri ṣoore. Bàbá máa kú iṣẹ́ o.
Inú ayé ni mo wà tí mo gbọ́ kìkì Ọlọ́run mi ọba.
Akiri ṣoore.
Ó
Akiri ṣoore. Bàbá máa kú iṣẹ́ o.
Lọ́lọ́run wá mi padà tó sọ mí dọ̀mọ́ òmìnira. Ó
Akiri ṣoore.
yé.
Akiri ṣoore. Bàbá máa kú iṣẹ́ o.
Ẹni tó wá fẹ́ ṣọpẹ́ lọ́wọ́ Olódùmarè lọ́wọ́. Ojúlókojú báyìí tá a fi ń dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba aláṣẹ o. Ẹ jẹ́ wa máa wí pé ọjọ́ ti pẹ́ tí mo ti ń wárú ọjọ́ ìní. Òṣùpá Sáyídì ọba orin. Ẹ̀gbọ́n tiwa táyé kẹ́yìn ìyèjì rẹ̀ ọmọdé wọ́dù. Bàbá ní àwa ká máa bọ̀ lẹ́kọ̀ọ́. Káwá yóò Olódùmarè.
Agbo ọpẹ́ yẹn náà la wà.
Tí wọ́n ti mú.
Àsìkò ọpẹ́, àsìkò òyìn, ẹ yẹ́sìkẹ̀. Mo ní ń jọ Sátidé ni ẹ gbúdọ̀ mí ṣe ẹ gáyé bá a ṣe máa ń sọ. Tọ́ ọ bá mí ṣe ẹ bí ìgbà tó o fèjì ká, tó o fi kúpa, tó o fi sọ ògiri gbígbẹ ni o. Ọmọ bí òye dùn ọ́ tó. Mo láwọn olórin ń bọ̀. Reverend Rẹ̀mí Adéròjú ń bọ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti wà ń bì. Délé Thomas ń bọ̀ láti Houston, Texas, ó ti wà ń bí. Ṣeun Marcus ń bọ̀, ó ti wà ń bí. Máyọ̀wọ̀ Ọ̀jọ̀mọ́ ń bọ̀, wọ́n ti wà ń bí. Mary Adébóyè ń bọ̀, wọ́n ti wà ń bí. Màmá wa Rúùtù Àpáta, come on my cell phone, wọ́n ti wà ń bí o. Tósìn Ọláyẹyẹ, wọ́n ti wà ń bí. Jọyìn ní ọbọ̀n nǹkan mọ̀ ti wà ń bí. Ọ̀gá ẹ̀mọye tá a lè kà tán. Ẹ jẹ́ pàdé ńjọ́ Sátidé. Mo ní live ní, live ní. Ẹ máa kọrin live, ẹ máa yin Olúwa live, ẹ máa lùlù live, ẹ máa jẹun live, ẹ máa gbẹ̀bùn live, everything live, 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 live. Ẹ mọ́mọ́ mi ṣe ẹ yẹ́sẹ̀, ẹ gbọ́dọ̀ mi ṣe ẹ. Ẹ ń bá ti mi ṣe ẹ bí ìgbà tó fi ègùnpa rẹ̀ tẹ́ ẹ sọ ògiri gbígbẹ ni, ẹ mọ̀ mi ṣe.
Ó lè gbé Kùránì kó kà á. Nǹkan kan náà ló ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èèyàn torí Olódùmarè táwọn ké sí. Mo mọ̀ bẹ́ẹ̀, ó dá mi lójú, lẹ́yìn Olódùmarè lọ́ba kò dẹ̀ tún sẹ́lòmíràn mọ́mọ́, òun ọmọ ṣàlọ́ lọ́rùn.
Nobody met.
Tó bá rú ẹ lójú.
Lẹ́yìn Olódùmarè kò sẹ́ni kankan mọ́, nobody met ẹ̀sà.
My brothers and sisters. Everybody listening. Bàbá Ṣàmà gbèsè lù gbọ̀ngàn ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ bá tọ́jú bá lò bàbá eléjì rẹ̀ náwó mú. Ọmọ Balógun ló sanwó mi ṣe ti rí. General manager Òṣùpá Sáyidì ẹ̀gbọ́n wa. Ọmọ Balógun ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bàbá tèjì rẹ̀ yẹ ìsòkùn ti wá ní. Èèyàn fáwọn lẹ́ka mọ́rù mo ti rí. Èèyàn tàtíkù sábà gbọ́rọ̀ mi.
Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu páwọn èjì rẹ̀ ń kìyàn. Bọ́yẹ̀ kìyàn náà kọ́ lọ́hùn yẹ́sìkè. Oníjọ́ Sátidé ó máa la tọ́bọ́kí yọ kọjá bìkẹ́fù. Ẹ wá ẹjẹ́ pàdé o, ẹjẹ́ gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì níjọ́ Sátidé, kájọ borí káyín bàbá God lógo ẹ̀yìn. Tí ẹ bá rántí pé ọdún kẹsàn-án tá a ti ń ṣèrè, oore ọ̀fẹ́ Ọlọ́run náà ni ẹ jẹ́ kájọ jálábàápín rẹ̀. Mo ní kò ì pẹ́ o, bóyá ó lẹ́bùn tẹ́yìn wò pé ẹ fẹ́ fúnyàn, àyè ń bẹ. Ẹ wo nọ́mbà tí ń bẹ lójú wòran yìí, ẹ pè é. Bóyá ó wù yín tẹ̀ wò pé owó lẹ fẹ́ fún wa, ẹ pè é. Bóyá ó wù yín tẹ̀ wò pé ẹ̀yin náà fẹ́ ṣe alájọṣepọ̀ ní, ẹ pè nọ́mbà tó wà lójú wòran yìí, àyè wà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. A sì lọ́jọ́ 5 sí yẹ́sìkẹ̀ yẹ́sẹ̀lẹ̀bọ̀ ọ̀dẹ́ ìkìláyà.
Àwọn tí láti mí libra ọ̀lọ́lá mo bá lọ. O lè fi joyà wúṣe, o lè fi jà látàmì. Brothers and sisters, everybody listening o.
Praise live, 1,000 praise live.
Tọ́jú chairman.
Hey, ìyìn.
Olúfìmọ̀ fans club.
Live, yes. Bóyá jẹ́ náà nu. Ẹ wò, ẹ wò, ẹ wò, kó ló di pópẹ́.
Olúfìmọ̀ fans
Ẹ jẹ́ n sáré wọ yàrá àkéde wa ní kíákíá. Ẹ jẹ́ n wọ yàrá àkéde.
Olórí o.
Ṣé ẹ rí program tó kọ́ fẹ́ gbé sí ìkéde àkọ́kọ́ tó fẹ́ gbé sí yìí? Lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o, láti òní tí dọjọ́ Friday ni. Láti òní tí dọjọ́ Friday. Bàbá wa, ìyẹ̀bá wa Akérèdọ́lù Emmanuel, àwọn náà ṣó ń gbọ̀wọ́ ẹ̀ ẹ̀yìn. Àwọn ẹni ọ̀wọ̀ tí ó wàásù ń bẹ̀ láti òní títí díjọ́ Friday. Ẹ yẹ́sìkẹ̀, lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni mo ní bàbá ní kéde yín, ẹ yóò kàn sí wa, ẹ kàn sí wa, ẹ kàn sí wa. Ibikíbi tá bá wà around the world, kò síbi tọ́wọ́ ọ̀jẹ̀ irin wa ò tó. Bó ṣe wà ní East ló wà ní South, báyé wà lẹ́ṣíà, la wà ní Europe, la wà láfíríkà, la wà lamẹ́ríkà, la wà ní Antarctica, gbogbo ẹ̀ ní. Márùn lóògùn ẹrù téèbó bá rẹrù ọrùn ó wọ̀ ọ́. Mọ́ ní íńtánẹ́ẹ̀tì lògùn ẹ̀ o, tó bá lè ní íńtánẹ́ẹ̀tì báyìí, ẹ á wọ yàrá ẹ lọ straight ni. Yes, kẹlẹ bẹ́ẹ̀ ẹ kọ́ gbélé iná ẹ gbà, ẹ já kó lọ bẹ́ẹ̀, ẹ já kó lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀. Ó dà lísàrí kàpútàríyà.
God of Apostle Ayodele Babalola is at it again. Ìlọrin Fire Crusade. It's high time for you to have a divine encounter with your maker in these 5 days Ìlọrin Fire Crusade. From Monday 16th to Friday 20th December. The power over storm. God is ready to put an end to every storm in your life, business, finances, family. Under the anointing of the servant, Evangelist Emmanuel Toluwa Shakeredolu, Ìlọrin DCC Superintendent, with CAC President Worldwide, Pastor A.O. Akinoshu, Songs Ministration, Ìlọrin DCC Mass Choir, Ayari Bamidele, Sister Oladosu Twins, Elijah Akintunde Ọlọ́run Sọ́bẹ̀. Venue is Ìlọrin City Stadium from Monday 16th to Friday 20th December. Time 5 p.m. daily. Packaged by CAC Òkè Ìṣẹ́gun Taiwo Ìsàlẹ̀, Ìlọrin DCC headquarters. It is going to be an unforgettable encounter with Almighty God. Don't miss it. Jesus is Lord.
Ètò Ṣọ́wọ́nyá tún ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ̀mí mímọ́ gbẹ́jọ́ mi rò, ìwọ ló ní wá.
Ìlọrin City Fire Crusade. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ó ṣe tó fẹ́ ṣiṣẹ́ agbára ní Ìlọrin City Stadium. Àkórí ìsọjí ìta gbangba lágbára ni Power over Storm. Agbára lórí ìjì. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday 16 to Friday 20th December 2019. Wọ́n ní ìrírí iṣẹ́ agbára bíi ti 1930. Ọlọ́run ṣe tó fẹ́ gba ọkànlá. Ó fẹ́ já ìdè parapa. Ogun ọjọ́ pípẹ́ tó ṣe tán wọ́n fẹ́ ṣẹlẹ̀ sẹ̀kẹsẹ̀. Ọlọ́run fẹ́ lọ. Evangelist Emmanuel Tolúwa Ṣàkérédolú JP. Ìlọrin DCC Superintendent. Pẹ̀lú CAC President Worldwide. Pastor A.O. Akínyọ̀ṣun. Àwọn olórin ẹ̀mí. Ìlọrin DCC Mass Choir. Ajá Wíwí Bámidélé. Sista Ọlọ́dọ̀ṣù Twins. Ajá Akíntúndé Ọlọ́run ọ̀sán bẹ́ẹ̀. Aago 5 ìrọ̀lẹ́. Nínú ìsọjí yóò ti máa jò. Ní Ìlọrin City Stadium. CAC. Òkè Ìṣẹ́gun Táíwò Ìsàlẹ̀ IDCC Headquarter Kwara State ló ṣe agbátẹrù ìsọjí yìí o. Agbára Ọlọ́run máa jẹ́ gbogbo ìdè.
Bó ṣe jẹ́ lẹ́gbọ́n yẹn o, bó ṣe rí lẹ́gbọ́n yẹn, agbára Ọlọ́run ó máa jẹ́ gbogbo ìdè. Ẹ wò ó, a ò ní rí jù báyìí lọ lónìí torí pé a tún láwọn ètò míì tó fẹ́ wọlé. Ẹ̀yin àdúpẹ́ lọ́wọ́ àbágọ́ọ̀dù, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo tó ṣe fún wa. Ẹ tún jẹ́ pàdé tó bá di lọ́la lórí ètò wa, ètò yín Ìṣọwọ́ ń yá. Mo ní ẹ má dẹ̀ gbàgbé o, ńjọ́ Sátidé, ọjọ́ Sátidé, ńjọ́ Sátidé náà la máa dálẹ̀ yẹ́sìkẹ̀ òní night of 1,000 praises, àṣálẹ̀ 1,000 ìyìn ńjọ́ Sátidé. Ẹ jẹ́ gbogbo wa ó get ready kájọ lọ síbẹ̀, ká wá ẹ̀kọ́ mọ̀ yín dání, ẹ̀kọ́ àwọn ẹbí yín dání, everybody, ẹ jẹ́ àjọ pàdé ńbẹ̀. Ǹjẹ́ tí ìgbà tó máa pàdé, mo ní ire ire ayọ̀ kó máa bá gbogbo wa gbé. Ẹ̀yìn ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di. Láyọ̀ láyọ̀ la máa pàdé. Ó ó ó ó dàbọ̀.